Welcome to my YouTube channel, where you can get the latest celebrity gossip and catch up on all the latest Yoruba movie entertainment. I'll be bringing you the hottest stories and juicy details, so stay tuned and subscribe.
Tó wọ́n máa serve wa, o ò lè ṣe rice lọ́tọ̀, kó ṣe stew lọ́tọ̀, kó wá gbé turkey. Oh my God.
Ẹ̀ sí òkèlè, olókèlè ni wọ́n máa ń wọlé sọ́tọ̀.
Shut up!
Yeah. Ẹ má kanra wọn o, nǹkan ìṣe mi mọ́ dá gbogbo rẹ̀ lẹ̀, kò sí ìṣe mi parí ẹ̀. Àti mi.
Má ṣe Má máa pápá ìyẹn màá ní.
Ẹ lọ́dún rẹ̀ dáadáa o. Ìsìn mi ṣáájú.
Now I understand you have completely gone banana.
I will scatter your brain with brown.
Food!
You don't know me? Lọ bèrè mi lọ́wọ́ àwọn bọ̀dọ̀ Germany. Wọ́n ti ṣí màá sí wọ́n.
Orí apá ti yí o.
I'm an educated human being. You don't pass your boundary.
Sir, this old fool has to be fired.
I judge it.
À ń jayé lóko bí àwọn ìjòyè o, mò ń jayé lóko bí àwọn ìjòyè mi o. Ìjẹ̀bú ń jayé lóko bí àwọn ìjòyè ni o, mi ń jayé lóko bí àwọn ìjòyè ni o. Tí mo bá rí yán, tí mo rábẹ̀ ẹja, mò ń jayé lóko bí àwọn ìjòyè ni o.
Can I capture?
Kàṣọ́.
Wọ́n ní ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ó ti bẹ̀rẹ̀ látòrí mi mọ́ mi o. Ẹ mọ̀ wá mi mọ́, mo ti fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ fi lélẹ̀ nǹkan lé ìra mọ́tò. Oúnjẹ mo fẹ́ mọ́ fi gbowó mi jẹ, mo fẹ́ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Mo sì ti fi jẹun gan.
Thanks for watching my channel. I hope you enjoyed the content and got some juicy gossip and entertainment.
Mo advice yín.
Please don't forget to like, comment, and subscribe for more amazing videos.
Wọ́n dẹ̀ ní fún yàn lówó. Wọ́n fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, wọ́n mẹ́wàá
Stay tuned for the next one.